Aláròye máa wí o.
Ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí olè mẹ́rin ní ìpínlẹ̀ Ondo. Àwọn afurasí mẹ́rin míì lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo tún tẹ̀ láìpẹ́ yìí lórí ẹ̀sùn ọ̀kadà jíjígbé tí wọ́n fi kàn wọ́n. Ní ìbámu pẹ̀lú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, fi síta, ó ní àwọn afurasí mẹ́rin tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ tẹ̀ ọ̀hún ní Onyeka, Ekene, Sunday àti Abubakar. Àbáyọ̀mí ṣàlàyé nínú àtẹ̀jáde rẹ̀ yìí pé yàtọ̀ sí rírí tí àwọn rí àwọn afurasí ògbólógbòó olè ọ̀hún mú, ó ní akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò so èso rere pẹ̀lú bí wọ́n ṣe rí ọ̀kan nínú àwọn ọ̀kadà tí wọ́n jí gbé náà gbà padà. Ó fi kún wípé ohun tí àwọn fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwádìí àwọn ni wípé àwọn afurasí ọ̀hún wà lára àwọn tọ́wọ́ tẹ̀ lákọ̀ọ́kọ́ ní ìlú Ọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Òdìgbò lọ́dún tó kọjá. Agbẹnusọ àwọn ọlọ́pàá ọ̀hún ní ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú o lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní lọ́gán tí àwọn bá ti parí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn ń ṣe fún wọn lọ́wọ́ ni wọn yóò fojú balẹ̀-ẹjọ́. Àwọn ọlọ́pàá ti kọ́kọ́ fi àtẹ̀jáde kan síta nínú oṣù kejìlá ọdún 2025 wípé àwọn ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkèmínì. Alūkkóró wọn nígbà náà, Àyànládé Olúṣọlá, ní àwọn mẹ́ta ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ láti ja àwọn ọlọ́kadà lólè nílùú Ọ̀rẹ́, àmọ́ tó jẹ́ wípé Òkèmínì nìkan ni àwọn sì rí mú. Ó ní ṣe làwọn afurasí méjì tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi yìí ju ọ̀kadà tí wọ́n jí gbé sílẹ̀ tí wọ́n sì sá lọ kọ́wọ́ tó tẹ̀ wọ́n. Ó ní àwọn tí ń dọdẹ àwọn tó sá lọ náà tí àwọn kò sì ní sinmi títí tọ́wọ́ yóò fi padà tẹ̀ wọ́n. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.